Good morning, good afternoon, good evening, wherever you're watching this CrossblogXTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, tó bá ní wonder shall never end. Eléyìí gangan ló ń jẹ́ wonder plenty. ISAAC FAYOSE ti jáde o níjọ́ birthday 65 o Ayọ̀ Fáyọ̀ṣe ló tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí bí Ayọ̀ Fáyọ̀ṣe ṣe betray a lot of people àtàwọn tó dáwọ́ fún tó fi ṣe election àti àwọn àṣírí ìjìnlẹ̀ láàrin àwọn family, ìdí tí màmá ẹ̀ ò ṣe sí ní birthday family. Èmi ò mọ nǹkan tó wọnú àbúrò tó fi tú àṣírí ẹ̀gbọ́n síta o. Well, according to gbogbo fídíò yẹn, tẹ́ bá ní ká wo àwọn comment yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment pé àwọn èèyàn lè máa rò pé why tábúrò ṣe tú àṣírí ẹ̀gbọ́n síta, but àwọn pain kọ̀ọ̀kan wà tẹ́ pé èèyàn ò lè stomach ẹ̀, ọ̀kan láti hàn lè ṣẹ̀ náà ni bò eléyìí pọ̀ rẹpẹtẹ. Please, ẹ wá nǹkan fìdílé nǹkan this CrossblogXTV. Don't forget to subscribe, like and share. Àti ní tó bá yẹn ń gbóná òun làyè mọ̀ máa wá will be bringing it as the hot. Please sit down and let's watch it together.
A birthday message to my brother, Ayodele Peter Fayose. Happy 65 birthday. May God bless your new age. I pray as you enter this new age, the spirit of selfishness in you will disappear and you can be a good man and turn a new leaf. You betrayed everybody that have been there for you. I remember 23 years ago, 2002, my sister, Bimpe Shoriolu, late Bimpe Shoriolu, sold her land in Maryland, Lagos, for you to buy PDP ticket when you didn't have money anymore. 3 million naira. She sold her land to give you the 3 million to go and pay PDP to get the ticket. Everybody that helped you in life to be where you are today, you betrayed everybody. You had your birthday yesterday. None of your siblings from your mother's side, none of them were there, including your mother, because they didn't even invite your mother. They believe your mother is a pain in the ass. Ayodele Fayose, you forget so soon. Everybody, including the political party that helped you in life, that gave you tickets twice to be governor, you betrayed the party. All your PDP political family in Ekiti, you betrayed everybody. You betrayed your siblings. You betrayed your mother. You betrayed even our late sisters. Kai, my brother, life is not about being relevant all the time. Look at Adeleke family. Look at Orji Uzor Kalu family. Look at Abubakar Rimi family. Look at Yaradua family. They stood together. They grow together. They move together. But to you, you believe once you are okay, every other person can go. Even Buruji, late Buruji Kashamu, that gave you close to 2 billion for your second term election, you betrayed the guy immediately you got to power. Even Arthur Eze, that gave you about $3 million for your election, you have not been there to say thank you. My brother, selfishness is a sin. As you have turned 65, I hope and believe you will turn a new leaf and change from being selfish. I know people will look, why is he talking to his brother like this? If you have a brother that have done what he has done to us, you will be more sad and more bitter than us. We are not bitter. We are still praying for you. We wish you well. You are not our breadwinner. We are all doing well on our own level. But we want to tell you.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n a rán mi sí ọ lónìí dádì, a rán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.